Èèyàn mi nílé, ẹ wo ọ̀rọ̀ yìí, ó mọ̀ lágbára o. Kì í ṣe ohun tá a lérò o. Ò ní nǹkan tó wá ń pàpà ṣẹlẹ̀ báyìí o. Kọ́lọ́run kó ṣàánú ni. Allegation ti pọ̀ ńlẹ̀ dáadáa báyìí lórí wípé olùṣọ́ yìí tó jábí ọkọ tá a máa ní pọ́kọ Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà náà ní ṣá, wípé òun pé ó mọ nǹkan kan pa ọ̀rọ̀ yìí. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ tá a jọ gbé yẹ̀wò nítorí àwọn èèyàn tún kẹrẹpẹrẹ ọ̀rọ̀, oríṣiríṣi nǹkan ló wà exposed nínú fídíò yìí. Mo dẹ̀ fẹ́ jẹ́ ká mọ̀ wípé gbogbo nǹkan táwọn èèyàn ń sọ, àwọn family náà sọ̀rọ̀. In fact, àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó kan náà jáde. Bíọ́lá Adébáyọ̀ náà á gbọ́rọ̀ wọn níbí báyìí. Ẹ wo gbogbo ọ̀rọ̀ ńlá gbọ̀nù fọ́nrán yìí. Bá bá ṣe ń wo fọ́nrán yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á máa share opinion wa lábala àríwísí lórí nǹkan táwa rò lórí ọ̀rọ̀ yìí, because inú mi ò dùn rárá rárá, and I don't like why things turn out like this with our celebrities. Like, ẹnìkan sọ statement kan, ó ní wípé most of the time tí mo bá ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn celebrities, mo máa ń rò wípé, ah, ṣó dẹ̀ possible ṣá, because the way tóun ṣe máa ń ráwọn celebrities, òun máa ń wò pé yes, wọ́n ní ìmọ̀ ju everybody lọ, you understand? But then mo ní láti bẹ́ni yẹn sọ̀rọ̀ wípé ẹ èèyàn bíi ẹlẹ́ran ara wa náà mọ̀ làwọn náà. It's because of what they are doing ló jẹ́ kí ọ̀rọ̀ wọn wà níta báyẹn. That's why they are called celebrities. Ìyẹn àwọn náà lè ṣe mistake. Ẹ wo ibẹ̀ yẹn gan kọ́ là ń lọ. Ẹ wo allegation yẹn, ó terrible. Àwọn ọ̀rọ̀ tó jáde ó lágbára lórí àṣírí ikú tó pa Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà gangan. Gbogbo ẹ̀ lágbọ̀nù fọ́nrán yìí. Ẹ wo, ẹ jẹ́ á fìkàlẹ̀ sí dáadáa. Fọ́nrán yìí máa tó one hour plus. Ẹ jẹ́ á farabalẹ̀, ẹ jẹ́ á dẹ̀ máa share opinion wa, ká fẹ́ràn rẹ̀. Ẹ jẹ́ á subscribe bẹ́ẹ̀ bá ti subscribe. Mo ń bọ̀ náà o, mi ò tí ì dé.
Nǹkan tó sọ pé ó ṣe fóun nìyẹn, òun ló send message yẹn. She's the one that send it. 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 She's the one that send it ní 6 p.m. kó tó di pé ó lọ, kó tó di pé ó post. She's the one that send it.
Jésù.
She's the one that send it.
Follow ẹ̀.
She's the one that send everything.
I can't read it outside. It's evidence for them to use.
She's the one that send everything around 6 p.m. She's the one that send àwọn ló send gbogbo ẹ̀.
Wọ́n wá sọ pé cancer ló pa just because she have cancer.
Send àwọn ló send gbogbo ẹ̀ sí, tó send ẹ̀ sí sí ẹni yẹn. Ó ní mo fi sọ fún yín pé kó tó di pé nǹkan yẹn ṣẹlẹ̀, she She voice out.
Táyé sọ pé cancer ni.
She tried to voice out. Nǹkan tí mo fi like ẹ̀ ní bí ló ṣe ń bí mi tó, inú ń bí mi, but mo like pé ó sọ̀rọ̀.
Èèmọ̀ rèé o.
Eke, Eke, you know say I tell you Eke, you know say Eke, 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 you know say I tell you yesterday say
Èmi ò kúkú èmi ò kúkú èmi ò kúkú ní sunlé.
Family ẹ dá sí family yẹn.
ejò lọ́wọ́
Family yẹn ló nìdè.
Ṣé mo pa àná mo sọ pé mo ń sọ pé ikú cancer kọ́ ló pa
You are gone, gone, You are gone, gone, gone. Kò sẹ́ni tó lè bá mi sọ. Ah, ẹ má jẹ́ mi ò lè sọ síta, ẹ jọ̀ọ́. It's evidence for them. It's evidence. I can't say anything, ẹ jọ̀ọ́. Evidence fún wọn láti lò ní station ni.
Ẹni pé eléyìí ju gbogbo, ó ju gbogbo pé ẹ wọ́n sọ pé kinní kan ṣe ní pé eléyìí sì ẹni tó lọ̀rọ̀ ló kọ́ ṣe ní pé ó yàtọ̀.
Wọ́n fẹ́ lọ máa wà ń bẹ̀.
Ó yàtọ̀, eléyìí yàtọ̀, ó yàtọ̀ sí wọn ni wọ́n pé.
Ní ń ṣe kinní yẹn, èmi ò mọ̀ pé ó ti lọ. Mo wá tí kò jọ̀wọ́, mo wá lọ tún ṣe.
Ó tún tún rí nǹkan mi ò tuntun yẹn náà. Ah, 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 ah. Ògo tuntun ní lóòótọ́. Ṣé rí ògo tuntun tó kọ yẹn? Ògo tuntun ní lóòótọ́.
AK, AK, Mo need the number.
Ẹ Smarty.
Mo need the number. I wan send something for you.
You sef wan send. Ah, dáhùn. Henry, I don follow you, follow back. Henry, Henry.
I tell you yesterday, you know say I tell you yesterday say ikú tó pa Tọ́pẹ́ ikú lásán.
Henry, tó bá rí nǹkan tí mo kà ní bíbá yìí.
Mo ní Tọ́pẹ́, mo ní cancer kọ́.
Ṣé family ẹ̀wọ̀n lẹ máa kú sí.
You know say I tell you yesterday, I tell you yesterday say this girl follow me talk.
So nǹkan tó kọ nìyẹn.
Ẹ̀wọ̀n lẹ máa kú sí.
Nǹkan tó kọ ní 6 p.m. nìyẹn.
Bàbá yà kú sẹ́wọ̀n.
So 6 p.m.
Àwọn àbúrò yà kú sí ẹ̀wọ̀n.
yẹn, so 6 p.m. tí wọ́n kọ nǹkan yẹn sọ́mọ yẹn, so seven seven
Yeah,
Ìyá follow back.
Yeah.
7 p.m., 7 p.m. ní. It's not about tó bá tiẹ̀ jẹ́ pọ́n tiẹ̀ fi wọ́n ṣògo owó ṣe bí bá tiẹ̀ dà ṣọwọ́ oògùn owó là ń sọ tó wà lẹ̀. Àwọn tó wà lẹ́yìn sọ̀rọ̀ oògùn owó. It's not about oògùn owó.
Ògùn owó kọ́ lélẹ́yìí o.
Oògùn owó kọ́ lélẹ́yìí.
Ògùn owó ti dà tó bá jẹ́ ògùn owó ni.
Oògùn owó, oògùn owó kẹ̀, oògùn owó kọ́lọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹ̀kọ́ lè bẹ̀.
Ìkà lọ́sẹ̀ yìí. Ẹ wá plan, ẹ wá set ẹ up because you want to bring another wife.
Àwọn ṣèkà fún Another wife.
Ẹ wá set ẹ.
Mo kà, mo kà, mo rí Mo rí.
So ọmọ yẹn wá sọ pé ọmọ yẹn gbà tó wá di àárọ̀, gbà tó wá di àárọ̀, tọmọ yẹn wá jí.
Ọmọ ènìyàn, ọmọ ènìyàn, ẹ burú o.
Gbà tó wá di àárọ̀, ọkọ single mother, nǹkan tí mo send sí yẹn, ọmọ tó send ẹ̀ sí yẹn, ọmọ yẹn wá láti time yẹn lọmọ yẹn wá lọ trash pé kóun máa bọ̀ wá bá wọn níbi tó wà. So wọn wá sọ̀rọ̀ mọ́. So ọwọ́ post ní 7:23, ṣàgbé six, gbogbo chat yẹn sí 6 p.m., ẹni 6 p.m. lọ́dà ogun yẹn sóhun. So gbà tó wá sùn ní 7:20, tó post ní 7:23, tó post ní 7:23. So kò pẹ́ ni wọ́n ní wọ́n kú. Àárọ̀ lọ́mọ wa ní pé ah ah, èèyàn send kọ́ báyìí sí mi ní ìrọ̀lẹ́ àná pé kọ́ báyìí ṣẹlẹ̀. Ah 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 ah.
Mò ń bọ̀, mò ń padà bọ̀ ń sìn, mò ń padà bọ̀ ń sìn.
Èmọ́ dé o. Èmọ́ dé o.
Ẹ dúró náà, ẹ dúró. Ṣé kò ń ṣe nípa case bọ̀bọ́ yẹn àti ìgbáyàwó whatever ní ọ̀rọ̀ Ọ̀rọ̀ ọlọ́pàá,
Ara àwọn eléyìí jọ̀rọ̀ ìyàwó lọ.
Henry, Henry, I go call you.
ọ̀rọ̀ ọlọ́pàá ọlọ́pàá tó ṣẹlẹ̀ níjẹta tí wọ́n fi arrest.
Henry, no worry, I go call you, you go talk. This one no be our ìyàwó again. You talk, ó ti kọjá. This one no be na another thing. Na wickedness. They play her dirty, play her wickedness.
Dirty game, dirty, dirty game.
You know what?
Wọ́n play game burúkú fọmọ yìí o.
Dirty game.
Ṣé mo kàn ṣe rí kan ṣe rí kan
Lọ play
Ẹ tí àṣírí yín máa bò, àṣírí yín ò ní bò.
tó Ṣe rí ilé ayé yìí, ṣe rí ak ilé ayé yìí.
Sorry, Nigeria police, Nigeria police, wo bọ́ yóò gbọdọ̀ bọ́ ń bẹ́ẹ̀ o.
Ak ak ṣe rí Ṣe rí ilé ayé
Kò gbọdọ̀ bọ́ ń bẹ́ẹ̀ o.
AK
yìí.
Bọ́ yóò gbọdọ̀
ọmọ tí ọmọ tó send AK ọmọ tó send kíní yẹn sí mi, I will give the guy your number.
Tó pààyàn nílé ayé
Ọmọ tó ní gbogbo nǹkan tó kù lọ́wọ́, màá fún ní nọ́mbà yín sí.
Everybody tó ní àwọn evidence lọ́wọ́, ẹ máa
Màá wá, màá fún ẹni ẹ nọ́mbà yín, màá jẹ́ ẹni tó ọmọ tí mo sọ pé ó bá sọ̀rọ̀ ní ọmọ tó bá sọ̀rọ̀ ní 6 p.m.
Everybody Bọ̀bọ̀
kí ó tó di pé wọ́n post yẹn, ọmọ yẹn màá ní kó message yín. Ọmọ yẹn tí ń bẹ̀ mí látànà pé ta ni kóun send. Kó tí ẹ gbọ́dọ̀ dúró sí tòsí. Mo ti ní kó má lọ sí kinní o, tó ti fẹ́ sí wọn, kó má lọ o. Wọ́n ti message ẹ̀ lẹ́yìn pé kí ni password, kí ni password, kí ni password olórí burúkú o. Ọmọ yẹn lọ sílé wọn náà, wọ́n ní bó ṣe ń treat wọn tó ń wà ń bẹ̀ gan o. Like ọmọ yẹn ló ti ń tì mí látànà.
Tọ́pẹ́ gan máa ní a lot of evidence lórí fóònù ẹ̀.
Mo fọ́, mo fẹ́ máa
Evidence wà lórí fóònù.
You know what? Láàrin chat wọn àti bọ̀bọ́ yẹn, Tọ́pẹ́ máa ní a lot of evidence lórí chat wọn. Ṣé rí, kò sí kan tó pààyàn nílé ayé tó frustration. Tó ń bá frustrate èèyàn nílé ayé yìí, ó fà.
Tán bá tún frustrate èèyàn, máa bọ́ ń bẹ́ lè tún ju frustration lọ. Bàbá mi, tó bá tí ọkọ single mother bá ti pè yẹn, máa understand nǹkan tó ṣẹlẹ̀.
AK, we go talk for clean up here.
Henry. Henry.
I need to go back to work.
Gbé call ẹ, sáré gbé call ẹ.
Tó bá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín, ẹ máa understand. Èmi kò dúró nítòsí, ẹ lè rí mi pa. Ah, ẹ lè rí mi pa o lórí ọ̀rọ̀ Tọ́pẹ́. Èmi kọ́ lè máa pa. Tẹ́ni tí bá ṣe bí màá ti lọ ṣe fídíò bí kankan tẹ́lẹ̀ bá rìn mí.
Ẹnu mi kọ́lẹ̀ máa ti gbọ́ gbogbo nǹkan tí mo kà yìí. Àwọn family ẹ̀ ló máa bá yí ló máa tó bá tẹ̀fẹ́ sọ, àwọn family ẹ̀ ló máa sọ síta. Èmi kan.
Tẹ́lẹ̀ bá tí èmi gan lè sọ, ọlọ́mọ sọ wípé kì í ṣọ̀rọ̀ téèyàn lè sọ síta. Ah, kì í ṣọ̀rọ̀ téèyàn lè sọ síta, kì í ṣọ̀rọ̀ téèyàn lè sọ síta. Àwọn tó kàn post tó kàn sọ pé ẹ wọ́n frustrate ẹ, wọ́n frustrate ẹ náà ni. Kì í ṣe kan téèyàn lè sọ síta. Eléyìí ó bá pẹ́tẹ́ tí ń ṣe, eléyìí lè máa fi ṣe, eléyìí lè máa fi ṣe àṣemọ́. Ẹ ò bá ẹ̀rọ tó wà lẹ́ ọ̀bọ̀rọ̀ kékeré. Òkú tọ́kọ̀, òkú gbogbo èèyàn ni. Everybody ló ṣe dáadáa sí tí mo fi mọ̀ láti 2022. Mi ò regret pé mo mọ̀. Abáyọ tó fi wá kí mi kó tó lọ, April 2, alẹ́ lọ́ fi débí, alẹ́ lọ́ fi débí, alẹ́ lọ́ fi débí. Ara ti fòun náà pé à nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Ó wá mọ̀ pé kò sẹ́ni tí mo mọ̀ mọ́ òun púpọ̀. Ó yà mọ́mọ́ yẹn wá pé sisi ẹ ọmọ eléyìí o kẹ́ ẹ gbọ́ kẹ̀ ẹ. Àwọn apá ìwò frustration, àwọn apá ìwò marriage. If you are in 40, if you are in 40 lọ́rọ̀ tó wà lẹ̀, àmọ́ ẹni tó marry ní 40 tó ṣoríire sọ̀rọ̀ 40 lọ́rọ̀ tó wà lẹ̀.
So ah, Shilo Kilo, what's your name? Sisi, there's nothing again. Family yẹn ti win. Àfi tó bá fẹ́ ṣẹjọ́ nìkan ló kù.
Wọ́n ti win iṣẹ́ òun náà ni mò ń sọ pé kọ́ máa ti sìn.
Àfi tẹ́ ẹ bá fẹ́ ṣe ẹjọ́ nìkan ló kù.
That's what I'm trying to say.
Ṣẹ́rí ẹ ti
Pẹ̀lú kan tí mo fún yín yẹn, pẹ̀lú kan tí mo fún yín yẹn, wọ́n ti win.
Kẹ́ ẹ gbé sáànì, kẹ́ ẹ gbé sáànì bọ́ta. Ẹ lè jàre kí sáànì kẹ́ gbé odidi sáànì bọ́ta.
Pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí, pẹ̀lú nǹkan tó wà nílẹ̀, ọ̀rọ̀ ti tán.
Ẹ lè win the case.
Mr. Henry, ṣé Mr. Henry ti understand nǹkan tó ṣẹlẹ̀ báyìí?
Henry.
Ah, ó ti yé mi, ó ti yé mi. Ayé àwọn yẹn ti bàjẹ́.
Ẹni kò ju ṣe pé evidence Evidence yẹn ju evidence lọ.
Wàhálà wọn lè escape.
Information dey reach you say na this stupid guy kill him mama sef.
Wo wo
Níṣẹ́ I just
Ṣé ó ní ẹsẹ̀ òun wú?
Ẹ̀sìn. Ẹsẹ̀ tí lọ́lẹ̀ díẹ̀ báyìí gan sef. Tí lọ́lẹ̀ díẹ̀. That's why I just try to put my leg on the table. Tí bá ti jókòó dé, mo máa ń rìn lọ bọ̀ tí mo bá ti níṣẹ́. You know? Tí mo bá ti níṣẹ́, I just I just be at home and I'll just put my leg on the table so that weight ò ní pọ̀ jù lórí ẹ̀. Yes, I'm going to go and check my I'm supposed to do some tests, but I can't afford it right now. So I'm testing everything, all the tests I'm supposed to do is like about 200K or so. Then wọ́n ní pé kí n ra oògùn ẹ̀jẹ̀ kan báyìí, Astymin àti Astifa. Yes, I bought it, but it was the liquid one I bought, but they said I should buy the capsule. Méjèèjì. I mean, I won't like to see, well, I don't know. Fine, tí bá ti ní, I'll buy it. Mo lọ́jà gan, see. I don't have any market again. Omi páàkì owó mẹ́rin péré ló kù. Normally, if I buy market like this, ó máa kún dé, ó máa kún dé at least everywhere. Omi as a drink. But I don't have my fridge, freezer empty. It is well.
Ṣé ti rí?
Lálẹ́ díẹ̀ báyìí gan sef.
Mo ti fẹ́ fi ní ṣọ́ọ̀bù yẹn, ṣọ́ọ̀bù, ok, ṣọ́ọ̀bù tó send yẹn, ṣọ́ọ̀bù yẹn lélẹ̀. Ẹ wò ìgbà tó kọ ní pé "I have miscarriage." Ṣé ti rí? Ṣe rí bíbá? Ṣe rí chat yìí? Ṣe rí? "My day was okay. I haven't been myself. I had miscarriage." Ìgbà tó ní tó yín bàjẹ́ lélẹ̀, ó sunkún bíbá. I almost cry my eyes. Ṣé ti rí? Ṣe rí Tọ́pẹ́ lélẹ̀? Ṣe rí?
Tọ́pẹ́.
Tẹ́yìn kó ní I had miscarriage.
Bẹ́ẹ̀ni.
Tọ́pẹ́ lélẹ̀, ìgbà tó sunkún tó send ẹ̀ sọmọ náà. Ṣe rí? Ẹ wo ṣọ́ọ̀bù tó ń ṣe.
Ṣé olùṣọ́ yẹn náà ló fi lóyún tó fi fẹ́ bí? Hey, Jesus Christ.
Answer the matter long, don't worry. No, no. The matter long. Ṣọ́ọ̀bù tó ṣe ń ṣe leléyìí o, ṣọ́ọ̀bù tí Tọ́pẹ́ ṣe ń ṣe leléyìí. Ẹ wo. Ṣọ́ọ̀bù tó ṣe ń ṣe leléyìí. Container wey she send and give you now, Henry.
Yes, now.
Na this shop ṣe she just dey do o. Ṣọ́ọ̀bù wèrè eléyìí tí yóò gbádùn yìí kékeré báyìí. Ẹ wo. Ṣọ́ọ̀bù tó ṣe ń ṣe leléyìí tó lè fi máa ta donut àtàwọn burger àti egg roll, fish roll. Container lásán ni. Na him be this.
Hey.
Na him be this. This video then she tell me o, she say make I support her if she don open the shop. Say she wan dey do. You go see na, you go see her name for the up. Tí o mọ̀ inú ṣọ́ọ̀bù yẹn dídí.
Bẹ́ẹ̀ni.
Inú ṣọ́ọ̀bù rẹ̀, ṣọ́ọ̀bù tó ń ṣe lọ́wọ́ lélẹ̀. Ẹ̀yin na wetin she send you to be this?
Na that thing she send me.
Na sticker wey she say you go repost. See her sticker. Say ìjọba mi repost if I don start. Yeah. See.
Ah, my people, eléyìí tún máa lágbára báyìí o. Mo rò pé tí ń ṣe opinion yín lábala àríwísí lórí nǹkan tẹ́ ẹ rò lórí ọ̀rọ̀. Ẹ wo, ọ̀rọ̀ sì pọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ, bí one hour video ni a fẹ́ gbéyẹ̀wò nù fọ́nrán yìí o. Hey, ayé mà le o, ayé mà níkà o. Ah, ọ̀rọ̀ lè mọ̀ wá lágbára báyìí o. Kọ́lọ́n kó ṣàánú ni. Ah, this woman actually faced a lot of things when she was alive, actually. Looking at it vividly, she actually faced a lot. Ẹ̀yin ọ̀mí nílé, ha, ẹ wo, ká tó continue nínú àwọn ọ̀rọ̀ táwọn èèyàn sọ àtàwọn evidence tó jáde, ẹ wo, ẹ jẹ́ sáré gbọ́n kankan tí nítorí Bíọ́lá Adébáyọ̀ post nǹkan kan, and she actually shows how she missed this woman. Ah, ó ní pé kò fowó rọlá àbí nǹkan kan náà porúkọ. Ẹ jẹ́ àṣẹ ọkọ gbọ́ ọ̀rọ̀ yìí ná ká tó ṣẹ̀ṣẹ̀ wá continue lórí nǹkan tí ah.
I'm the only child of my parents. And then 2003, I lost my mom.
At what age was that?
Ah, I think I was about 16.
Your mom was what age?
My mom died when she was 34. Yeah.
And your dad at what age?
My dad died. My dad was close to 40. Yeah, my dad was also in his early 30s. So it was really tough for me at that stage after losing my parents.
I became very, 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 very hard. I said I wasn't going to do anything that would make them say, "Shut up," but I will make it. Mo ní mo ṣáà mọ̀ pé mo ṣáà ní ṣe nǹkan tí kò ní tí mo ní tèmi gan ò like. So I kept on going like that. Then that was when I now started dancing. I'm like, I have to get to school. I have to go into school because they already felt like I cannot go to school. So I started doing when I started dancing, dance. I started dancing 2000, I think at 2003, 2004. I started doing music videos. I did Wale Ayuba. That was, I think, no, I first of all did for Hip Hop Earthquake, Rasky. I did music videos for them. Then I did for Wale Ayuba, Ijo Fuji. Then later I did for Pasuma, I Level and Joker. Then after that, I started doing other hip hop videos, stage performances. Then I did MTN advert, Billboard, Life is Beautiful. Where I was start doing things. I was start hustling, and then so I saw myself through school. It wasn't easy, but I had to still go on, like, because I'm this kind of person. I'm kind of really low key somehow. I'm kind of reserved somehow. But people, because if you don't know me, you probably think if you are judging me with the kind of characters I play in movies, I don't know why they like. I don't know. I need them to see the love part of me. I don't see the thug
The thug part of it.
Honestly. So I started doing that. I'm like, one day we used to do rehearsals in Ashogbon. So I saw She Baby. She Baby was like, "Ah, Tope Oshoba, you know the girl I told you that used to dance in videos?" You know, they were rehearsing for Ijoya, Laide Bakare's movie. That was in 2005. Like, "Ah, that's the lady I told you about. She's a dancer. She used to dance." Then I used to dance. I was a backup dancer for Word MC. So I was like, ah, she was not like, ah, you know. So the director was like, "Okay, so can you show us something you've done before?" I'm like, "Okay, cool." Luckily for me, there was one of my dance crew too that stays in that compound. So I'm like, "Come, come, come, let's do this routine together." So we did the dance. He was like, "Oh wow." He just gave me the script. He was like, "Go and read this character." I'm like, "Ah, thank you."
In Nigeria?
Part one and two in Nigeria. That was how I started acting.
I
I did not know that I was going to act. Started working. It was after I bought my car, I shot my first movie, Single Ladies. That was in 2015. And I've started acting since 2005. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní act film now since then. It's not been easy. I'm not going to lie. It's been rough and tough, but hey, I'm here on Talk to B.
Yes, because you have the name.
Because I made it.
Guys, for real, she really faced a lot of things, and I real reason tí àwọn èèyàn fi ń ṣùgbà Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, that people are even very interested in knowing kí ni nǹkan tó ṣe tó pa this woman. I mean, she must get justice. And there was àwọn family sọ, a máa continue láti máa wo fídíò lọ. Ẹ má gbàgbé o pé mo sọ pé bíi one hour ni o. Ẹ àwọn family sọ wípé àwọn ò fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ kó dàbí Mohbad, àwọn ò fẹ́ jẹ́ kán ṣe wọ́n kán ṣe lókù òru kán máa irú àwọn ọ̀rọ̀ báyìí ò ṣe nǹkan téèyàn ṣe lókù òru. That means ẹ̀yin náà wo àwọn evidences tí ọkọ àwọn single mothers gbé jáde, assuming that maybe she's not friend to that guy, báwo la ṣe máa rí àwọn evidence, àwọn videos tó jáde? So wọ́n ń ṣe lábẹ́lẹ̀, wọ́n ń ṣe lábẹ́lẹ̀. Ẹ wá wo nǹkan tó wá ṣẹlẹ̀ afterwards. Ah, kọ́lọ́n kókó máa ṣàánú ni. Ẹ wẹ́jà continue náà, mò ń bọ̀ jàre.
Báwo ló ti wá send? Ó ti sọ̀rọ̀ náà.
Òní jẹ́ àṣìlẹ́yà. Ṣẹ́rí ọmọbìnrin tí ojú ẹ̀ bá ti
Ẹ jẹ́ máa bá a pa tapping, ẹ bá a ṣe òru láwà àbí àgànù sí lóòrùn ni. Àwa jẹ́ òru.
Mo ń gbọ́ tí ẹ̀kí ẹ bọ́ síta, ó lóun gbó ni tá bá tiẹ̀ gbọ́ tó fi ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé wọ́n fún ọ.
Abroad jẹ ẹ tó sọ̀rọ̀ yẹn, abroad ló ń gbé o.
It's very unfortunate. It's very, very unfortunate.
Wálé kò ń ṣe cancer ló pa Tọ́pẹ́. Tọ́pẹ́ is a friend of mine tẹ́kẹ́ a máa ń
Ó yá, mẹ́sàn-án kan fún yín. Ẹ wo nǹkan tí mo play báyìí. Akeem sọ pé Tọ́pẹ́ is a friend of mine tá a máa ń sọ̀rọ̀ dáadáa. Akeem tó dẹ́mọ̀ pé òun máa ń speak fáwọn èèyàn, why tó fi speak fún? Ẹ jẹ́ ká jẹ́ kó make sense bí báyìí. Why tó fi speak fún gbogbo àyẹn?
Kò sí kankan. The guy kept saying pé ó ní tóun bá ti bí ẹ wípé kí ló ń ṣẹlẹ̀, á sọ pé kò sí kankan, òun wà okay, òun wà alright.
Wọn ló kàn máa ní kó ń fún un.
Òun wà okay.
Because when you are friend with me, ìkọ́kọ́ dẹ̀ ń ṣe yín bẹ́ẹ̀ ṣe wá sí nǹkan ṣe yín. Ẹ dẹ̀ mọ̀ pé àmọ̀rí lè sọ̀rọ̀, àmọ̀ yín ní ganu sí. Ẹ dẹ̀ jẹ́ ọ̀rẹ́ mi, ẹ máa sọ fún mi kí wọ́n bá yín ganu sí ni, tá a máa ganu sí ni.
Ṣebí tó bá pè yín kẹ́ ganu sílẹ̀ máa.
Òótọ́ ni ṣá. Ok, náà tó tún wá kú sí báwa bẹ́ẹ̀ ganu sí, kí wàá ní solution inside?
Nǹkan tó ẹ̀ lè ganu sí ọ̀nà tó bá fún yín ní grace yẹn, bí ní ayé ṣe rí nìyẹn, torí ẹ̀yin gan ẹ̀ fẹ́ kọjá yẹn yín.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni.
Ẹ̀ fẹ́ kọjá yẹn yín.
Àbúrò ẹ̀ lórí
Gbogbo tó lè ṣẹlẹ̀ yìí kò ń ṣojú lásán, tó bá yẹ pé béèyàn ṣe wò kò ń ṣojú lásán rárá.
Yorùbá pẹ̀lú kò ń ṣojú lásán, kò ń ṣojú lásán. Ẹgbẹ́ kò ń ṣojú lásán yín síwájú, kò ń ronú pẹ́ ẹ sọ pé yóò dinú ẹni kò ń ṣojú lásán. Ó dinú ni, kò ń ṣojú lásán. Ó wà secretive, kò fẹ́ kọ́ òyọ́ fòun ṣe yẹ̀yẹ́.
Òkè lẹ́yìn ikú ẹ̀ sì ṣọwájú ojú lásán báyìí fi ṣe ẹ̀yẹ́ ẹ̀ lẹ́yìn ikú ẹ̀ kò ṣe wà láyé, kó jẹ́ comfort ẹ̀, comfort ẹ̀ nígbà tó wà láyé.
Òótọ́ náà lẹ kúkú sọ.
Ẹ náà kò sí tó kan lọ́pẹ̀ ẹ bá dé court of law sí wọn, ẹ máa gbọ́ case ojú lásán, evidence ló nílò.
Ẹ but that is court of law.
Kò sí
Ibi tí wọ́n bá ti da ìgbẹ́ sí yàn lára, èèyàn kan jókòó síbẹ̀.
No.
Èmi tí mo wà yìí, I don't believe in tradition. But let me tell you, for a woman with integrity, a woman of integrity, tó ń da ìgbẹ́ sí ẹ lára, tó lè jókòó síbẹ̀. Something is wrong with you, either mentally or otherwise. I'm telling you, and Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ń ṣọmọdé náà, kò dẹ̀ ṣe pé òun náà kéré inú ayé.
40, over 40 years.
What are we talking about? Kí lèèyàn lé tó lé tó yẹn? Wọ́n máa da ìgbẹ́ sí ẹ
Ẹ jẹ́ n sọ fún yín, láàrin èmi àti yín, tó wáyé pé love ló Tọ́pẹ́ dúró síbẹ̀ ń wo nǹkan, all because she love this man. Ẹ mọ̀ kó obìnrin mi tó bá love ọkùnrin, kò sí nǹkan tẹ̀lé ṣe fún wọn, kò ní fẹ́ lọ, kò ní fẹ́ tijú àmàjẹ́ kọ́mọ̀ pé mo fi sílẹ̀. Ẹ jẹ́ n sọ fún yín, torí ọkọ tó boyfriend ẹ̀ tó fẹ́ tó fi torí ẹ̀ fi lé ilẹ̀, ó máa gba ìwọ̀sí sábà pé nǹkan mi wà bẹ́ẹ̀. Òun la ṣe máa ní kò ṣojú lásán, kò ṣojú lásán, nǹkan mi ojú lásán ni. Àwọn obìnrin gangan gangan la ní lọ́wọ́.
Ẹ wo comment section.
Brother rape, ó rape.
Wọ́n ní àbúrò ọkọ ẹ̀kan rẹ̀
Sorry. Ẹ ó rape ẹ mọ̀ kan.
Kò dẹ̀ tún sọ yẹn náà síta.
Wọ́n ti kọ́kọ́ pa á lọ́tí, wọ́n wá rape, wọ́n wá ṣe fídíò ẹ̀. Ṣé tí mo kọ́ mi ìtọ́ ṣe fún?
Ta ló kọ ẹ̀? Ta ló ṣó ti fọkọ ní? Ṣé bọ̀bọ̀ ìṣe máa yìí?
Ẹ bọ̀bọ̀ yìí, àbúrò bọ̀bọ̀ yìí. Ẹ ó rape, àbúrò ẹ̀ rape, ó wá record. Ó sọ fún
Òkè tó wá pè yẹn lọ fi ń threaten ẹ̀, tẹ́yìn wá sọ pé kò ń ṣojú lásán, kò ń ṣojú lásán kọ́. Ẹ lè jẹ́ kó yẹn lọ fi ń threaten ẹ̀, kò ní kò ń ṣojú lásán. Ẹ jẹ́ ká tún wò pẹ̀lú another eyes mi.
Ṣẹ́rí, tó bá ní wọ́n rape Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, kọ́ wá lọ fi ń threaten ẹ̀, ó jókòó síbẹ̀. That's not realistic. Àwọn stage kan wà téèyàn máa ń dé in life níbi tí ojú làdé sí.
Tó máa yarí.
Tó máa sọ wípé nítorí ò fẹ́ káyé gbọ́. No, it's not like somebody.
Ṣé ọ lè sọ pé 40 years, but ọ máa keep celebrating life wọn yẹn, ṣé mọ̀?
Kì í ṣe bí raping. Kì í ṣe bí raping. Let's àwọn kọ́kọ́ wà tó jẹ́ wípé you know it's unheard of. Àwọn ara ẹ̀gbọ́n akọ̀ ọmọ ọdún 15 years nísìnyí gan, wọ́n ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún pariwo síta. Ní ayé ìgbà tí wà láyé àtijọ́, o lè ní òkè wọ́n rape ẹ̀ torí ìtìjú, torí òfẹ́ ta káyé sọ. Kò dákẹ́, òfin mọ́ra. Kì í ṣe ayé tá a wà ń sìn. Ó kà wá unfortunate ni, but èmi mọ̀ pé tá a bá farabalẹ̀, ojú àrímú.
Gbogbo ẹ̀ ṣì máa jáde.
Bọ̀ lémi o, tó bá ní farabalẹ̀, tó bá yẹ pé rape yẹn náà fi ń treat náà fi ń mọ ẹ̀, àwọn celebrity yẹn máa ń bò kọ́ mọ́ra. Torí ẹni má bá wọn tó bá sì mọ̀ pé ayé ti ń gbóhùn ẹ̀, ayé ti ń rí ẹ, má ṣe nǹkan dirty. Wàláì wàláì, máa fi ṣe bẹ́ẹ̀.
Tó bá yẹ pé wọ́n sọ pé ó jalè, ọ̀dọ̀ àtúgbọ̀ yẹn náà sí Yorùbá ló jalè.
Ẹ wọ́n ti wọ́n ní ló ti jí.
So gbogbo kí ni yẹn náà ẹ so ó yẹ wo ní gbogbo bẹ̀ yẹn táyì sọ pé yẹn ẹ ayọ̀ ọ̀dẹ̀ mọ́lẹ̀ ni, gbogbo kí ni lè jẹ́ kó náà fi ń threaten ẹ̀? Ó ti kú, so ti dòkú, ó ti dòkú ọ̀run.
Nígbà tó sọ pé ó jalè, ó sọ nínú text message yẹn sọ̀rọ̀ ẹ̀, ó ní everything is like wọ́n tún parọ́ yẹn náà mọ́ òun.
Ẹ̀hẹ́n. Ó lè jẹ́ kí ni ẹ ló máa protect ara ẹ̀ fún pé òun gbogbo celebrity, àwọn aló lè lòun.
Bí ọ̀rọ̀ Mohbad ṣe.
Ló fi wá kú síbi tó kú sí. Ọ̀rọ̀ yẹn ló di wàhálà.
Yes ma, àkọ́kọ́ kẹ́ẹ̀kì ìyá ọkọ̀ mọ pátì kan ni pé depression àti depression ti wà yẹn 5 and 6 ni. The girl is going like he went through a lot, he really went through a lot. Depression, girl yẹn wà depressed gan. So àkọ́kọ́ náà, depression yẹn ti máa kọ́kọ́ ṣe léṣe.
Wọ́n léèyàn mú gbó, èèyàn ń jalè, wọ́n rape ẹ̀. Ẹ̀yin yẹn sọ pé wọ́n lògùn fún ni, wọ́n lè máa fi gbogbo kíní ẹ̀ tẹ́tẹ́ torí pé ó jẹ́ celebrity. Ẹ wo ní ẹ perspective yẹn, ẹ bá wọn perspective wọ́n lògùn fún, ẹ gbé wọn lògùn kú fún bẹ́ẹ̀, ẹ yọ kún bẹ́ẹ̀.
Wọ́n tún náwọn evidences kan wà tó jẹ́ pé ẹnu àwọn kọ́lọ́ ti máa gbọ́. Ìgbà tí lady yẹn, ọ̀rẹ́ ló jẹ́ sí, tó dà fún AK, tí AK wo gbogbo tó ó ní ẹ́ à òun náà máa dà fún family.
Ok, ní gbogbo àwọn ọ̀rẹ́ yẹn wà kó tó di pé ó jẹ́ pé Ọlọ́run níbo náà wà? Àwọn ní ayé ni wọ́n di síbẹ̀ ni. Èèyàn ẹni èèyàn jalè, èèyàn mugbó, ẹni èèyàn wọ́n rape èèyàn tó yẹ celebrity, ẹ wá ní kó jáde sọ̀rọ̀, kò ní sọ̀rọ̀. Kí ni ẹ̀gọ́gún wọn máa bà lẹ́rù because ó protect orúkọ rẹ̀. Máa mú àbí mà.
10 of the six ni ó dà fún, ó dẹ̀ kú ní ṣé seven ní àbí eight?
Ok, ó ẹ̀ṣẹ̀ send ẹ̀
Ó ṣe send, yes.
Ẹ madam Sherry, tó bá ní time, ẹ lọ sí platform AK, kẹ lọ wo gbogbo kíní ẹ bóyá ẹ understand.
Mo understand gbogbo ẹni mo rí sẹ́ẹ̀, gbogbo ẹni mo rí. A lè torí pé ẹ understand gbogbo ẹni mo rí, gbogbo show yẹn ni mo rí. Nǹkan tèmi sọ ni pé ẹ̀yin dúró pé wọ́n ọ ṣògùn fún náà, ṣògùn fún ni. Ẹ ká tún gbé wò ní another side.
Of course, ó possible. Ṣé gbogbo nǹkan tá à ń sọ, assumption gbogbo wa ń sọ, kò sẹ́ni tó tó ṣẹlẹ̀. But the truth still remain that this lady did not confide in anyone until very late. So kì í ṣe even baba AK yẹn, according to what he was saying, ó try láti gbọ́ information lẹ́nu ẹ̀, but each time guy máa paná ẹ̀ ní àná wa òkè kó ṣáà send owó sóun. A ní tó bá fi lọ yanyan.
But why tó fi rẹ̀ ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí?
Bó ṣe fẹ́ nǹkan ẹ̀ ní kò sẹ́ni tó ṣe lè dáhùn wá ìsìn. Everybody ń go, àwọn bring out
Gbogbo àwọn ọmọ tó wà ní church alàgbà yìí nǹkan, ṣé wọn tí jáde kán bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀? Gbogbo ọmọ church alàgbà yìí, because kí lórúkọ church alàgbà yìí? Ibo ni church yẹn wà? Ibo ni church yẹn wà? Ibo ni church yẹn wà? Ògùdù. Sọ wọn tó bá wà lógùdù, tó bá wà bíbá ẹ̀kọ́ wá sọ, because wọ́n ṣàmà rí church yẹn, wọ́n máa lè sọ one or two things fún wa níbẹ̀. Ẹ lè dèèyàn mọ́lé náà, kẹ́lẹ́ kẹ́ni kó stool down lọ́sàn-án gan, 40 years kó stool down. Ah ah, ó mú aṣọ lọ, ó mú orúkọ yẹ́ ló mú gbogbo ẹ̀ lọ.
Ilé náà máa kọ́ wa obìnrin náà lẹ́kọ̀ọ́ tó bá yẹn máa ń tọ́jú wọlé wọn náà, ẹ má bínú, máa ń tọ́jú wọlé wọn. Ilé.
No, ó dàbí pé ló ti ń lọ church yẹn tẹ́lẹ̀, kò yẹ kó gbá solution lọ bẹ́ẹ̀. No, sẹ̀lẹ̀ ló ń lọ, ṣé kọ́ ló lé gbogbo adé ṣọ́ọ̀ṣì? Kí wàá ní ògùn ló lé mi ṣe ṣọ́ọ̀ṣì.
No, like ó máa okay, ṣé tó lọ right from onset yẹn, olùsẹ́ right from onset lélẹ̀, kí ni èjì ọ̀pọ̀ ẹ̀?
Ẹ̀rí èmi tún feel pé nǹkan tó tún fìyà jẹ wọn yẹn kọ́ ló ń ṣàánú wa. Àìníyá, àìní bàbá ìlábùrò.
Òun ní jàre, ó pẹ̀lú kò rẹ́gbọ̀n tó lè kó lè confide nínú ẹ̀ bẹ́ẹ̀ rí ẹ, kó lè confide nínú èèyàn kan náà.
Ṣé a sọ pé ìyá máa pariwo síta, ìyá ò ní pariwo síta?
Ẹ náà.
Possible now.
Kò yẹ kó lè confide nínú èèyàn kan, kò sí wá sí actress kan, ọ̀rẹ́ kan tó tẹ̀lé confide nínú wọn. Ó yẹ kó ní close friend náà tó lè confide nínú, tó lè sọ̀rọ̀. Tí bá ń go through, tí bá rí pé gbogbo orí mi ti fẹ́ yí bí ṣe wà yìí, mo léèyàn sí mo lè pè sí máa lá gbogbo ọ̀rọ̀ mi lẹ̀ lé lọ́wọ́. Òun tún lè kó tún wá bímọ, ó kọ orúkọ family yẹn ni kò bímọ.
Oyún ìbẹ́ta dẹ̀ ló bàjẹ́ lára.
Ah. Ẹ mọ̀ pé wọ́n ní pé bó ṣe wà bó ṣe ní wọ́n ti bọ́ ní kó má lóyún fọ́dún 5. Gbọ̀nbẹ́ kan yẹn, wọ́n lògùn fún ni, wọ́n lògùn fún yẹn, jẹ́ ká yọ kó bẹ̀. Wọ́n lògùn fún, wọ́n lògùn fún, wọ́n fi ògùn gbá mọ́lẹ̀, wọ́n fògùn gbá kókó má wà rí èèyàn kankan bá. Ó tún bá wọn blogger sọ̀rọ̀, kò sí lè lanu fún blogger, interviewer kò sí lè sọ̀rọ̀ fún. Ah. Ìyẹn ò lè dákẹ́ kó kú náà. Ṣé ọgbọ́dọ̀ dákẹ́ kó kú ni? No, yóò dákẹ́ kó kú náà. Bàbá gbọ́gbọ́ ní cancer wa ní ọkọ ló pa. Ó kẹ̀ ń sọ pé ọkọ ló pa, ọkọ ló pa, kí ló fi pa? Èèyàn dákẹ́ kó kú, ó ò lè ẹ̀ka sùn. Ó yẹ sọ̀rọ̀ mọ́mi.
Wọ́n lẹ́ pé wọ́n lóògùn fún ni. Kí ló dé tó sọ fáwọn àwọn tó mọ̀ nípa ẹ̀yẹn? Báwo náà ṣe mọ̀? Eléyìí kò ń sọ̀rọ̀, eléyìí kò ń sọ̀rọ̀, kò kàn ká sí ni. Ṣé mo pé Àwọn ọkùnrin kì í mọ̀ pé wọ́n lè rí kú e láti fún wọ́n kàn máa live life wọn ṣá.
Kò ká sí ni.
Tó àti lè sọ pé èèyàn báyìí sọ fún lágbájá àbí sọ fún tẹ̀mọ̀dún, wọn ò ní lè sọ. Wọ́n kàn máa live life wọn ṣá. Wọn ò ní mọ̀ pé their life is at risk. Àwọn kan máa ń gamble pẹ̀lú nǹkan wọn, wọ́n máa ń gamble pẹ̀lú life wọn. Wọn ò wá
Reaction time ẹ̀ ó slow ṣá. Wọ́n lògùn fún o, wọ́n lògùn fún o. Reaction time ẹ̀ slow.
Ó sọ ni That limit time tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀, ó slow.
Nǹkan tí ó ṣe téèyàn méjì mẹ́ta ti lè mọ̀ tó ní evidence, kò sóògùn bẹ́ẹ̀, ó kàn fáìn lọ́dọ̀ àwọn kan. Èèyàn
Wọ́n lè tí wá jẹ́ ọ̀kan tó yẹ kó wà private.
Tó bá ṣoògùn fún, kò yẹ kó sọ̀rọ̀ rárá rárá. A máa jẹ ìyá yẹn silently.
Ẹ má bínú, jẹ́ ìdí tí mo kún nǹkan tó ń lọ kankan sí ṣé ibi tí láì fi di gọ́sẹ̀ mo fẹ́ fi káfí mo bá lọ ẹni tó ní family tó lọ tó rojọ́ rojọ́ tó tún pa ẹ̀wọ̀ ṣé rí pẹ̀lú pẹ̀lú máa jà bóyá rẹ̀ wàhálà ẹgbọ́n kó bá dùn àkójà bóyá rẹ̀ ni tó yóò bá dùn náà ó ní bàbá, ó ní ìyá, ó dẹ̀ pariwo kó tó di gbogbo àṣìbá àgbọ̀ náà ni.
Ṣebí yẹn sì pariwo, ṣebó sì pariwo, eléyìí ò pariwo rárá rárá. Lẹ́yìn interview tàtàrí tó ṣe yẹn, kò pariwo, kò pariwo, kò sí anybody tó mọ̀ nǹkan tó ṣe. No, ẹ jẹ́ n sọ fún yín, ṣe rí lẹ́nu ijọ́ mẹ́ta yìí, tí anybody bá pariwo síta, a máa pariwo. Tí anybody bá ṣe anything, a máa sọ̀rọ̀ pàtí sọ́ọ̀lẹ̀, a máa pariwo. Social media ti yàtọ̀ sí gbogbo yẹn lọ, a máa pariwo síta. But nǹkan tí mo rí nínú lady yìí, òbí mi ṣe rò ó ni pé ó ẹ mọ̀, èmi mọ̀ understand nǹkan tó ń keep. Ṣe rí, tó bá jẹ́ celebrity, tó bá jẹ́ gbogbo èèyàn rí ẹ, ó máa keep on some private life ẹ, wọ́n máa keep ẹ. Kódà àìmọye celebrity tó ń go through nǹkan tó ṣì ń go through yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ pariwo, ìwọ ló máa, ìwọ ni career ẹ̀ máa bàjẹ́, ìwọ ni career ẹ̀ máa bàjẹ́, máa sọ fún wọn nìyẹn o. Ìwọ ni career ẹ̀ máa bàjẹ́, pariwo síta. Kí ni ìyẹn náà máa fi ń threat wọn? Bọ́n ti gbàgbé pé ìgbà tó wọ́n ṣe art film ó ti kọjá. TikTok ti open eyes everybody. Gbogbo wájú ní celeb báyìí, àṣejù ní celeb. TikTok ti tó, tó bá ti tán life lórí TikTok, tó ti rojọ́, ti di celeb nìyẹn. Wọ́n ti gbàgbé ra pé gbogbo àti di celeb. So tó yẹ máa sọ pé yẹn ìwọ sọ̀rọ̀, career ẹ̀ máa bàjẹ́, career ẹ̀ máa bàjẹ́. Ah, ayé ìgbà kan ni ó ní sister kan máa bíbá ìgbà kan, wọ́n máa sọ̀rọ̀, ọkọ wọn máa sọ fún wọn pé ẹ ṣèbó ní lọ sọ̀rọ̀ lórí TikTok, o rò pé gbèsè ayé ti da. Ìjọ ti bá pe àmọ̀rí yẹn gan, máa tú gbogbo àṣírí ẹ̀ fún wọn. Kí ọkọ wọn tó pè mí, màmá yẹn ya pè mí, àmọ̀rí. Ọjọ́ kan wà tó jẹ́ pé ọkọ ọ̀rẹ́ àwọn jọlọmọ tí ní ẹ̀kọ́ tó 80s ní o, ó dẹ̀ bá wọn sùn. Ọkọ wọn lè lóhun dáríjì kọ́tọ́ kan fi tẹ́tì náà ní kéèsì tó bá pè ẹ́, torí ó ní kí n máa sọ ní TikTok mọ̀ yẹn ló fi ń tẹ́ pé máa sọ fámọ̀rì máa ṣó ti rí àmọ̀rí jọ o ṣe ni kó sáré sọ.
Ìjọ tí màá yẹn máa pè mí pé ẹni tó máa ń ganu ṣe mi ọkọ tó máa ń ṣe, mo ní wọ́n ti sọ fún mi, wọ́n ní 80s báwo lẹ́yìn bọ̀ wọ́n sùn, ṣé ó tún ní nǹkan mi lè fi sọ fún wọn? Màmá yẹn gbára ẹ lẹ́ẹ̀. Nǹkan tó fi màmá yẹn fi wà nínú ìdè for the past 50 years tó fi ń threaten ẹ̀, ó jáde gbà nínú ìdè fún ẹ. Jẹ́ ká lọ sọ́lọ̀ online, àdè ganu sílẹ̀ online. Àwọn yẹn ní ẹ, àwọn yẹn bẹ̀rẹ̀ sí ń bú ọ̀rẹ́ bẹ́ẹ̀ náà, bú ọkọ̀ náà, bá wọn dẹ̀ mọ̀ pé ẹni tó ní mọ́tò náà, ẹni tó lọ́rọ̀ yẹn dẹ̀ wá sáyìn lọ́jọ́ yẹn. Ìjọ yẹn ni màmá yẹn kó nínú ìdè. Ìjọ yẹn ló gbára gidigidigidi, ikú sá lọ.
Ẹ mọ nǹkan tó dàbí pé kéèyàn jẹ́ èèyàn, kó jẹ́ pé èèyàn nìkan ló dá wáyé.
Nínú ayé ìyá ẹ̀ kú ní àdéjọ 38, bàbá kú ní age of 40.
Òun wáyé kó tún jẹ́ pé òun nìkan, ó tún lọ́kọ tó dáa ni, ọkàn ẹ̀ bá balẹ̀, ó tún lórí ilé lójú òkùnkùn tí ò yọ.
Olórí burúkú, olóṣì, olóṣè àbúrò olùṣọ́ tún fọ́ tún bá bọ́mọ lọ́mọ lò.
Wọ́n ní olùsọ wọ́n ló dé Took a picture, he took a video.
Ọmọ àjẹbẹ̀ náà ló máa jẹ́ ẹ̀.
So tó bá gbé àwọn èèyàn mọ̀ nípa fídíò yìí, wọ́n lè fọlọ́pàá lọ gbé nìyẹn, kọ́ rí fídíò tó ṣe àwọn evidence àwọn.
Ó ti kú, ó ti kọjá. Ẹni tó rape ti lọ. Kí náà lọ gbé fi ẹni tó rape ti lọ.
Àwọn náà ò ní lọ lọ́fẹ̀ẹ́. Àwọn náà ò ní lọ lọ́fẹ̀ẹ́.
A lot is happening. Ọlọ́run ṣàánú wa o.
Àmì o.
Inú ìjọ lógún wà, inú ìjọ lógún wà.
Inú ìjọ ni o, inú ìjọ ni.
Olùṣòṣì ó tún máa mú ọyàn ọmọ ọlọ́mọ, á máa mú ọyàn ẹ̀.
Kí ló kan yọnu eléyìí báyìí?
Wọ́n fata sí ni, wọ́n fi yọ̀ sí, wọ́n wá fi báàgì sí kó lè dúró.
Kẹ́ fún wa ní fọ́tò àwọn ènìyàn, fún wa ní péjà àbúrò olùṣọ́, ẹ̀kọ́ olùṣọ́ yìí.
Àwọn ó ti private chat account ẹ̀ kìíní ẹ̀.
Àwọn kan sì máa jọ ọ̀rẹ́ ẹ̀ tán máa
Máa rí ẹ. Wọ́n ti ẹ ẹ̀kọ́ náà yẹn gbé fọ́tò àbúrò ẹ̀ jáde.
Anonymous.
Lórúkọ chọ́ọ̀chì wọn ká máa wá lórí.
Ọ̀nà ògùdù ló wà á, ọ̀nà sọ lẹ́ẹ̀kan yẹn, mi gbọ́ ẹnìkan ọ̀nà ògùdù ló.
Orúkọ church náà mi.
Ẹnìkan sọ lẹ́ẹ̀kan yẹn.
Àwọn ará Nàìjíríà ṣì sí nìyẹn. Ó yẹ kí wọ́n lọ sọ iná sí ṣọ́ọ̀ṣì yẹn.
Nàìjíríà chọ́ọ̀chì lẹ́rí tẹ̀ sáyé wọ́n ti bàjẹ́.
Ṣé ó dà pọ̀ nínú mọ́tò ló kú sí? Kí ló wá ṣe ikú tó pa gọ́gọ́gọ́ sí náà lè sọ? Ṣé ó ń lọ ló kú ni àbí báwo?
Wọ́n ní ó dé Kòròdú pé ó wá bọ́lẹ̀ pé kán jọ pé kán má jẹ́ kán gbé òun lọ síbi tó ń gbé òun lọ yẹn, wọ́n fẹ́ ṣe òun léṣe ni. Lápẹ́ ẹ̀kọ́ ṣáà ni wọ́n ti wá lọ police station.
Wọ́n ní CC oníbu ọ̀rẹ́ ẹlẹ́mọ̀rọ̀ Ìbẹ̀jú Lẹ́kì, wọ́n ti kọ́ sísàlẹ̀ fún yín.
Ẹ ṣe tẹ fún wa, jẹ́ ká sáré wà ká lọ kí chọ́ọ̀chì wọn.
Ok, mọ́mí Àríkẹ́ máa ṣàlàyé lọ.
Ẹ jẹ́ ká lọ kí wọn, a fẹ́ lọ kí wọn.
Ṣé ibo ló ń gbé lọ? Ó wá ní kó gbé òun dúró.
Tí wọ́n wá gbé dúró, wọ́n wá ní kọjọ pé kọ́ àwọn ọlọ́pàá tó wà níjọ́ ṣe wọ́n wá sọ fún pé kọjọ kọ́ má gbé jẹ́ kọ́ gbé òun lọ pé ibi tó ń gbé òun lọ yẹn pé kò dáa, pé kọ́kọ́rọ́ mọ́tò tòun ló wà lọ́wọ́ òun. Ṣé ẹ mọ̀ pé Nàìjíríà máa ní ọlọ́pàá zone A yàtọ̀ sí ọlọ́pàá zone B. Wọ́n ṣàyẹ̀ ń dọ̀kún police station pé wọ́n ní kò ṣe jurisdiction ibẹ̀ ni nǹkan tó sọ pé wọ́n ṣe fóun tó ń ṣe fóun wà kó lọ sí ìgbòkùn. So ọ̀rẹ́ àgbọ̀n náà ló tún ní kọ́ fílẹ̀ ní tiẹ̀, wọ́n gbọ́ díẹ̀ díẹ̀ bí wàá fi ṣẹ́ mi ṣáà gbọ́ díẹ̀.
Ẹ ṣéjọ́ yẹn ló wá kú lójú ọ̀nà, báwo ló ṣe wá kú?
Ẹni ò tí ì wáyé mi ní tiẹ̀ gbọ́ bẹ́ẹ̀.
By tomorrow, àmọ́ full detail.
Wọ́n ní wọ́n fẹ́ kọ́ sí náà, wọ́n ti sí náà, aṣọ abẹ́rẹ́ sáré.
Wọ́n máa sì kọ́ lọ ṣọ́tọ̀sì.
Àwọn yóò máa gbọ́, wọ́n máa ti mọ̀ gbọ́ tó ń kùnì kan tó ń sọ pé ẹ kọjá kan sí iná.
Mistake tó máa ń ṣe ní Nàìjíríà ni wọn kì í gbọ́ràn.
Justice náà, wọn ní justice náà.
Wọn lè justice bọ̀, ọkọ̀ bá kọ̀ pariwo ni.
Mo bá ìdára bí kọ́gbọ́n nígbà náà wọ́n ti rọmọ yẹn sí látọ̀dọ̀. Ìgbà tí mo bá jìnnà sọ́dọ̀ ní ọ̀nà sọ́mọ́
Òun náà ló ṣe ń kígbe pé don't let them pa you o, don't let them pa you.
Pa ẹ́ o.
Pa wọ́n pa
Ẹ̀ tí mo sọ lẹ́ẹ̀kan nìyẹn, lọ́jọ́ kan pa ẹ́ gbogbo àwọn ìjà ìdáhùn tó wá ti pa ẹ́, wọ́n ti pa ẹ́ nìyẹn. Má sọ fún dáńgbẹ́ lọ́jọ́ kan pa ẹ́.
Gbogbo ẹ̀ la ṣe sọ fáwọn tó pera wọn celebrity.
Dá ò dá àti sábà nínú ṣọ́ọ̀ṣì, wàhálà ló tún máa kàgbákò nínú ṣọ́ọ̀ṣì.
No, ṣe rí eléyìí tó wà bẹ́ẹ̀. Ó torí owó ló ṣe fẹ́ kẹ́ ẹ̀yìn ní ó ní owó àwọn onípọ̀ obìnrin pọ̀ church náà. Àwọn kéékèèké yẹn náà pọ̀ jù. Torí owó yẹn ló ṣe tẹ̀ láti. Owó ni problem, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, nǹkan tó kọ̀ sí ìgbà yẹn ni. Ó lẹ̀ ẹ́ fi tán. So ó lẹ̀
Owó tí wọ́n ẹni tó tún wá tọrọ owó dáta
owó tí wọ́n lẹ̀ wọ́n lẹ̀ pé 30 million náà donate fún.
Ẹni olùsọ àbí wòlíì àbí pásọ tó wà ní ìyàwó nìkan tó wà nígbà pàmì ọmọ.
Ẹ kí ló ṣẹlẹ̀ yẹ kọ́ là ń ganu sí bíbá wo ganu sí yẹn bí? Irọ́, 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 ẹjọ́, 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 ààrẹ, ẹjọ́, ààrẹ, àganu sí yẹn ó ṣe gbogbo irọ́, irọ́, àganu sí yẹn bíbá. Ọ̀rọ̀ tá àganu sí là ń ganu sí, ọ̀rọ̀ tá àganu sí là ń ganu sí. A kì í change issue. Ọ̀rọ̀ ẹni tá a bá gbé wá là ń ganu sí, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú anybody. So ọ̀rọ̀ tá àganu sí là ń ganu sí.
Wọ́n ṣe Nàìjíríà tíyàwó máa wọ bẹ́ẹ̀.
Àìmọye ìyàwó àwà ń bẹ̀, ìyá yá
Yo, nǹkan tá nǹkan tẹ́mi kan ṣe ń believe ni pé ọ̀nà oní kò stood down, ó wà ní church.
Ẹ lè má sọ̀rọ̀, ẹ lè má lè sọ̀rọ̀.
Kọ́ má sọ̀rọ̀ kí ni kí náà sọ?
Wọ́n sọ̀rọ̀ bí wọ́n yóò rí.
Wọ́n ní hold it down. Mi bí di pé bí atorí pọ̀ ti pé bèbí yẹn mu, ó mu sìgá, ó mu gbó, but pẹ̀lú health condition yẹn gan, ṣó yẹ kó sì máa mu sìgá?
Wọlé náà mú, olùṣọ́ yẹn náà mú.
Ah, ok.
Bó ṣe wà yẹn, Wọ́n jẹ́ máa mú ni.
Lọ́dọ̀ mú ni.
Tó bá tán ló ṣe máa bí tí ó bá tètè rówó tọrọ ló ṣe náà ṣe wọ́n máa nà án ẹ̀kẹ́ tó sì mú nǹkan bọ̀ lẹ́yìn cancer yẹn gan, kò yẹ kó nǹkan máa mú anything mọ́.
Ṣe wọ́n fi àyàrá wọn ni? Wọ́n fi àìpara wọn ni. Bóyá àpàtọ́ fi ń bára wọn ní tábìlẹ̀tì jẹ ní ẹ̀ta ló mọ̀.
No, wọ́n máa ń sọ pé ó wà medicinal fáwọn tí irú kan bẹ́ẹ̀ yẹn máa ń ṣe. Bàbá náà máa ń ta oil ẹ̀.
Bí ẹ ti dogun lóòótọ́ nígbà tí ó bá ti ní cancer.
Ọkùnrin olóko kékeré yìí ló máa kọ́ ọmọ ilẹ̀ yẹn ní òun ló máa kọ́.
Arúgbó TikTok, how you doing? Caro baby, ṣé mo kẹwàá bẹ́ẹ̀? Caro baby.
Okay, wọ́n ní it reduce their pain. Really?
Ẹ̀hẹ́, mo ti gbọ́ rí dáadáa.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ kalẹ́ o.
Ẹ kálẹ́ o.
Ẹ pẹ́ o.
Yes ma.
Ọdún á jìnnà síra o. Ẹ rí ilé ayé yìí, ilé ayé tá a wà yìí, àwa obìnrin a ní láti wà careful gan ni. A ní láti wà careful gan ni. Ṣẹ́rí, kò dẹ̀ sí, kò sí obìnrin tẹ́ bá ti wà, téèyàn bá ti wà, tó bá ti jẹ́ pé o ò fẹ́, tí o ò bá ti fẹ́ ṣe mọ́ family, tó bá ti ń ṣe pé ọkọ mi, ọkọ mi, ọkọ mi. Ṣé ti yé yín? Ṣe rí lady tó kú yẹn, èmi mọ grandfather ẹ̀, bàbá Ọ̀ṣọ́bà. Tó bá wá sí London, torí London lèmi gbé, tó bá wá sí London ní ọdún yẹn, mo máa sóúnjẹ lọ fún wọn because bàbá yẹn àti màmá mi ọ̀rẹ́ ni wọ́n. Mo máa sóúnjẹ lọ fún wọn. Bàbá yẹn máa ń sọ fún mi nígbà yẹn pé ọmọ yìí kò wá wọn, kò wá family kan tó ṣẹlẹ̀, kò wá wọn family bàbá ẹ̀. Kò sún, kò wá anybody, but èmi understand pé ṣe mọ̀ pé ẹlòmíì wà tó jẹ́
Ta ni ò wá family? Ta lẹni kò wá family? Ṣebí ni ẹ ní sùúrù mà. Ta ni ò wá family? Ṣebí ìgbé Tọ́pẹ́ kò wá family?
Kò ṣe mọ́ family.
Ah, ok.
Bàbá yẹn máa ń sọ ńgbà yẹn pé ah, wípé àwọn òrójútu fíìmù tó ń ṣe, kí ló ń ṣe fíìmù fún? Ṣé ti yé nǹkan tí mo sọ? Bàbá yẹn máa ń sọ ńgbà yẹn pé àwọn ò mọ fíìmù, wípé kò wá wọn, àwọn ò gbúrò ẹ̀, àwọn ò, ṣé ti yé yín, kò bá wọn sọ̀rọ̀. But wọ́n máa ń bí mi pé ah, ṣé fíìmù tó ń ṣe yẹn, ṣé ó ń really make owó ń díẹ̀ ni? Ṣé nǹkan tí mo sọ yé yín? But bàbá yẹn náà ti kú ń sìn.
Ṣé òun ní
Bàbá Ọ̀ṣọ́bà náà ti kú ń sìn, is late now.
Ẹ ní sùúrù, ẹ kàn give submission tán.
Ó ṣe ex governor.
Ẹ jẹ́ kàn give submission tán.
Ó ṣe ex governor. Ó ṣe ex governor ní bàbá yẹn. Bàbá yẹn ò ṣe ex governor, but family ní gbogbo wọn. But bàbá tiẹ̀ náà kì í ṣàkúṣe. Grandfather yìí ni mo fẹ́ sọ rádà. Grandfather yìí lèmi mọ̀. Bàbá yẹn ò ṣàkúṣe. Bàbá yẹn máa ń wá London very well ni. Ṣé nǹkan tí mo sọ yẹn? But unfortunately, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. But kọ́ ṣáà máa sọ òkú ọmọ ọlọ́mọ di òkú Mohbad. Wọ́n jẹ́ kó lọ sinmi. Whether pastor tó lọ fẹ́, whether òun ló ṣe nǹkan, kí wọ́n ṣe investigation. Tó bá ṣe investigation, kó tó bá rí bá bọ̀ ń bẹ̀. But anybody má accuse anyone.
Ṣé mo fẹ́, yes, ẹni sọ ẹni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ question lọ́wọ́ yín. Bàbá ti tiẹ̀, ó sì ní bàbá ẹ̀ ti kú bọ̀, bàbá ẹ̀ sì ní bàbá.
Bàbá bàbá ẹ̀ lèmi mọ̀. Bàbá bàbá ẹ̀ tẹ̀, àwọn náà ti wá kún sí.
So bàbá ẹ̀ ṣáájú bàbá bàbá ẹ̀ kú. So bàbá ẹ̀ ṣáájú bàbá bàbá ẹ̀ kú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. But bàbá tiẹ̀ ti kú before kí bàbá bàbá ẹ̀ tó kú.
Ah, ok.
So kò ń ṣe pé bóyá ilé jákujàku kan ló ti wá, ilé tó da gidi ló ti wá. But nǹkan tó ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Ọmọ tó bá máa rebel máa rebel. Ṣó ti yé yín sí? Ká ní pé bàbá bàbá ẹ̀ wà láyé nígbà tó ní cancer yẹn ni, Ọlọ́run bá gbọ́, bàbá yẹn á tọ́jú ẹ̀, because èmi gan á pariwo síta, because mo rántí ńgbà yẹn, ńgbà tí wọ́n ní ó ní cancer yẹn. So èèyàn kan tó gbé sórí Facebook ńgbà lọ́dún yẹn, mo wá send message sẹ́ni yẹn pé èmi fẹ́, mo fẹ́ help ẹ̀ nígbà yẹn. Ṣó ti yé yín sí? Bọ̀bọ̀ yẹn wá contact mi. Emmanuel ni bọ̀bọ̀ náà jẹ́. Mo wá sọ fún bọ̀bọ̀ yẹn pé mi ò lè fún ní owó kankan, pé òun Tọ́pẹ́ yẹn gangan ni kó contact mi, but she never did up till date tó tí mo fi gbọ́ pé ó kú lánàá àbí jẹta. Ṣó ti yé yín sí? Kí máa parọ́ fún yín, nígbà tó wá di lẹ́nìí, bọ̀bọ̀ yẹn wá send message sí mi lórí Messenger, because nígbà yẹn mo send nọ́mbà mi sí ẹni yẹn, ẹni tó gbé picture ẹ̀. Ṣó ti yé yín sí? Ẹni yẹn wá send message sí mi lẹ́nìí, mo block ẹ̀ straight ni.
Kí ló dé send message sí yín mà?
Ó send message sí mi pé èmi ni mo send nọ́mbà mi sóhun nígbà yẹn. Emmanuel ẹni yẹn jẹ́ nígbà mi ni mo send, òun gbé picture Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà sórí orí Facebook. Mo wá.
Bọ̀ Tọ́pẹ́ ti wá kú sí, báwo ló ṣe wá jẹ́ pé ìgbà Tọ́pẹ́ kú ló wá pè ẹ̀yin?
Ayé yàtà bọ̀bọ̀ yẹn wá send message sí mi lẹ́nu lórí WhatsApp mi, mo block ẹ̀ straight.
Ẹ kí ló ní kẹ́ ẹ ṣe? Kí ni mí ní message tó send sí yẹn mi?
Ó wá pè mí. Ìgbà tó ó kọ́kọ́ pè fóònù mi, mi ò gbé because Nigeria number mi ò kàn gbé Nigeria number bẹ́ẹ̀ yẹn. Ó wá send message sí mi wípé èmi òun ni ẹni tí ó gbé picture ẹ̀ nígbà tó ní cancer, because ìgbà tí mo rí number yẹn, tí mo rí tẹ́ni yẹn pè mí, mo ní, "Sorry, can I help you?" Ó wá ní ẹ pé, "My name is Emmanuel. I was the guy that you sent your number to." Mo wá ní, "I sent my number to you, but I asked you to give my number to Tope, but you didn't give my number to Tope." Mo wá ní kó F off.
Náà tí Tọ́pẹ́ ti wá kú sìn, kí ló dé tóun fi wá pè yín lẹ́yìn tí Tọ́pẹ́ ti kú? Ṣèbí Tọ́pẹ́ ti kú.
Ẹ wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní extort owó ni. Extortation ló fẹ́ bẹ̀rẹ̀ yẹn. Ṣó ti yé yín sí? Because then I said, "Give my number to Tope herself to call me." I wanted to help her, but he never gave my number to Tope. Òun gangan ló sọ pé anything tí bá fẹ́ help, tí bá fẹ́ render fún Tọ́pẹ́ gbà yẹn, kí n
Bọ̀ ṣé ẹ̀yin wá gbogbo miss láti sọ pé ẹ wá rí Tọ́pẹ́ gangan gbà tí kò get sẹ́yìn? Ṣé ẹ wá gbogbo miss kankan?
Báwo ni mo ṣe fẹ́ wá means nígbà tí ẹni tó gbé picture síbẹ̀ tó náà ń mọ̀ tí mo ti send number sí ẹni? Obviously kò sí bí mo ṣe lè help ẹ̀. Mo even gan, mo tún lọ sórí Facebook, orí Facebook Tọ́pẹ́ yìí, mo tún fi message síbẹ̀. She never replied me till date. She never, bóyá kò kí n wo Facebook ẹ̀ ní o, Messenger ẹ̀ ní o, ṣé nǹkan tí mo sọ yé yín? She never responded. It's really sad because I would have helped in my own little way.
Ó ti kú náà, ẹ má bínú o, Caro Baby, you could have help nígbà tó wà láyé nìyẹn, ẹ̀ rí help nísìsiyìí tẹ́ bá ní you could have help tó ti kú.
Ìgbà tó wà láyé ni mo sọ fún yín pé mo send number. I sent my number to her messenger.
Now Ẹ jẹ́ kí n béèrè question kan lẹ́, má bínú pé mo interject yín o. Now tó tún wá di pé ó ti wá kú yìí, tíyàn wá pè yín, the same person Emmanuel wá pè yín, èsì olóyè kẹ́yìn wá fún Emmanuel yẹn?
No, I told him to fuck off. To fuck off my phone.
Gbọ́ gbogbo iṣẹ́ ẹ wá gbogbo miss láti jẹ́ pé ẹ rí olóògbé kankan tó kú, no miss, no anything.
Irú miss wo ni mo máa wá?
As in Fúnkẹ́ Dáramọ́lá, Fúnkẹ́ Dáramọ́lá ó gbé nígbà kan náà.
I am not in the movie industry.
No, kò, no, I understand. Bí Fúnkẹ́ Dáramọ́lá ó lọ kí.
Everybody. I sent my number. I sent my number to her messenger. She never responded. She never responded to my message on Messenger. So there's nothing I can do. There's nothing I can do. I can't go out of my way. I wanted to help. If she had responded to my message, yes, I would have done the little I could do. But she never responded. She never responded. It's so unfortunate. May her soul rest in peace. But I'm just saying pé káwọn èèyàn má sọ òkú ọmọ yìí di òkú Mohbad because it's looking like that. Because mo wo TikTok lẹ́yìn, mo rí àwọn èèyàn, mo rí àwọn kan lórí, maybe I'm not gonna mention anybody's platform. Mo rí àwọn platform kan tó ń sọ pé, oh, she send us some messages, this and that, blah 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 blah. Gbà tó send message sí ẹ ṣe ti bọ́ síta lórí TikTok tẹ pariwo ń gbà yìí.
The thing goes to ẹ̀yin náà, kí ni yẹn lọ sọ́dọ̀ ẹ̀yin náà nígbà tẹ́yin náà send message sẹ́yìn kan, sẹ́yìn náà bá jáde, tẹ́ bá pariwo síta pé tẹ́ bá ó yá, ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Ká ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Káró Baby, Káró Baby, ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá fẹ́ get èèyàn, tẹ́ bá update, tẹ́ bá fi.
I'm not gonna update because I'm not that sort of person on Facebook.
Okay.
I'm not gonna update.
Ẹ ní sùúrù.
Ẹ̀rí nǹkan tó ń sọ sí.
Okay.
Nǹkan tó ń sọ sí. Bọ̀bọ́ yìí lè fẹ́ scam wọn. Ó lè fẹ́ scam wọn. Wọ́n yẹn máa lo irú opportunity yẹn.
Exactly. That was why I told the guy to fuck off my phone.
But why are they doing that? Why do they want to do that after òkú ẹ̀ tó fẹ́ máa fi adẹ́gbọ́n tó fẹ́ máa fòkú ẹ̀ gbowó nìyẹn? Why tó fi máa lọ bá yín?
Ẹ ti rí. Yes.
Why tó fi máa lọ bá yín?
That was why I blocked him straight away. The guy said his name is Emmanuel. I blocked him straight away and I deleted everything on my phone because it's disgusting. I asked
Do you have any do you I'm coming. Ṣe any evidence tó ṣe wá bẹ̀rẹ̀ owó lọ́wọ́ yín àbí anything? Do you have any evidence?
I don't have to disclose that evidence to you, whether you believe me or not.
Now this ain't me. I am just asking. I said, did you have it? I didn't say you show it to me. I said, did you have it? That's the question. Mo kàn béèrè pé ṣé ẹ ní lọ́wọ́. Mi ò sọ fún yín pé you don't need to tell me that. You don't have to show it to me. I didn't say to show it to me. I'm just asking question here.
Even if I have the chat, I'm not bringing out the chat. I'm just saying to you that it's unfortunate that this person has passed. Do you understand what I mean? When she was alive, I was willing to help. It was on Facebook. Orí mo ṣáà ṣe messenger mi. Orí wall ẹni yẹn ni mo fi sí ìgbà yẹn when the picture came out.
Madam, ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín. Even I didn't say you should send the evidence. Do you have those evidence tẹ́ fi lọ bẹ́ẹ̀ nìyẹn? Ṣó wà nínú messenger yìí ṣá?
Of course, it's in my messenger.
So that's the question I'm asking. So why you not telling me you want to show? Did I ask you to show it to me?
Like I said to you, I sent the person my phone number.
You know why I'm asking this question today is that some people tó bá ti rí ó ṣẹ̀yìn ni mo sọ o, it's not you o. Tó bá ti rí opportunity kékeré kan, ó ṣẹ̀yìn máa o, they will come up with some words, some story tó jẹ́ pé àwa gan ta jẹ́ òsì gan. If you, yes, there is a loss. There is a time that wọ́n ní wọ́n ṣe admin, Ìyábọ̀ ṣe admin, and someone keep cook up some story, àwọn bèbí náà sínú admin. At the end of the day, a padà rí pé irọ́ ni, and then they will come with iṣẹ́ yìí ni mo sọ o, mi ò bá yín wí, ẹ̀yin kọ́ o. That's the reason why ta fi máa ń béèrè evidence. Kí nìkan tẹ́ rí, ṣó ti yé yín? But táwa ṣe ń béèrè nìyẹn.
Like I said, I don't know her from Jakadam, but I know the grandfather.
You ẹ know, ẹ mọ pẹ̀lú Jakadam náà nìyẹn. You don't need to say you don't know her from Jakadam. You know her from Jakadam because ẹ mọ grandfather wọn now.
Like I said, I know the granddad. The granddad was a good man.
Yes, ẹ sì mọ from Jakadam náà nìyẹn.
Generous. He was a
Àbí you say you don't know her from Jakadam? Ẹ mọ from Jakadam, ẹ ti lẹ́tí mọ great grandfather ẹ ti mọ from Jakadam nìyẹn.
Not the great grandfather, the grandfather.
The grandfather, yes. Ẹ ti mọ from Jakadam náà nìyẹn ma. Ṣadé fẹ́ bẹ̀.
He's a good man.
Wow.
I reached out when she had cancer, and she didn't respond to my message on Messenger. She didn't respond to my message on Messenger.
Okay, Are, Are, you can go.
Sorry.
Yeah.
Do you know anybody with a grandfather?
Do I know anybody with a grandfather?
Yes.
In abroad, probably to man visit.
No, the grandfather, when the grand I don't want to say too much about the grandfather, but like I said to you, the grandfather is not somebody that doesn't have money. The man is a wealthy man.
Was, like you said earlier,
Was sorry, was a wealthy man when he was alive.
But you said it as if you guys you have a relative, like you are normally related when he's alive.
We're not related. We're not related.
You said you normally cooked for him.
Yes.
When it comes to London, when it comes to London,
And that's why I said, like, share maintaining a man visit in London, not like their family.
Do you know the funniest thing? The grandfather had a house in this country. Bàbá yẹn ní ilé ní ìlú yìí. Kò kí ń ṣe ọmọ tálíkà ní ọmọ tó kú yìí.
Ẹ má gbàgbé pé wá bẹ̀bẹ̀ owó lórí online o, ṣé ẹ mọ̀ ṣá?
Like I said to you, by the time tó ní cancer yẹn, bàbá yẹn. That's what I'm saying. By the time tó ní cancer yẹn, bàbá yẹn ti wá kú. That was why when I saw it on Facebook, I then put a message on the gbogbo èèyàn ló rí comments yẹn, and I said, if anybody knows how I can reach her, and this guy got back to me on Messenger, and he said, the guy that put the post on and in that year, and he said, oh, òun pé tí bá fẹ́ reach ẹ̀, mo lè reach ẹ̀, then send me a number. When the guy sent me the number, I went on a Messenger and I put my number there, and nobody, she didn't reach out to me.
Oṣù wa dégbà tó wá kú ló wá ìṣòwò reach out sí yín.
Ó ní o, kí ló bá kókó ẹgbà?
No, that's why I said, that's the reason why I said a lot of people want to make money.
Ó ló ṣí lọ́wọ́, ó ló ṣí lọ́wọ́ ẹlòmíì, ó lè.
Sorry?
Ẹni yẹn kan ló lè answer reason tó fi ń jẹ́ ṣẹ́rí ọ̀rọ̀ wọn, ó wà straight forward yìí ẹ̀ ẹ̀ nǹkan tí wọ́n sọ.
Èmi get nǹkan tó ń sọ.
Ẹ̀yin kọ́ ni mo bá wí ẹ̀ bá mi afọ́jú pẹ̀rípẹ̀rí mo bá wí.
Oh, okay.
Ọ̀rọ̀ wọn wà straight forward. Ṣé wọn kó bá ṣe máa ń gbé ọ̀rọ̀ lẹ̀, ó yàtọ̀. Wọ́n láwọn ọmọ bàbá bàbá ẹ̀. Ókè, mo mọ bàbá bàbá àyàn. Mo dẹ̀ rí pé wọ́n gbé orúkọ ẹ̀ síta. Mẹ́wàá bàbá bàbá yẹn ti kú. Wọ́n wá sí gbé orúkọ ẹ̀ síta pé wọ́n tọrọ owó fún un. Wọ́n wá fi nọ́mbà mi sílẹ̀ pé wọ́n kókó pè mí. Ó dẹ̀ pè mí. Mo tún wọnú Messenger ẹ̀, mo fi nọ́mbà rẹ̀, kò pè mí. Tó nígbà tó wá kú nísìnyí, ẹni yẹn tí mo ní kó máa fún nọ́mbà.
The Emmanuel guy then messaged me today. Lẹ́ni eléni, ó inú bí mi gan ni. I was really angry.
Lórí burúkú ni.
Wọ́n láti sọ pé àwọn ọmọ bàbá
Olórí burúkú mà ní Emmanuel kẹ, àwọn bá mi di Emmanuel ni. Hallelujah.
Ẹ jẹ́ má bínú tó láì ṣe sọ. Ẹ má gbàgbé pé nígbà tí àwọn sister tó ń sọ̀rọ̀ ìfẹ́ sọ̀rọ̀, ìbéèrè tí àwọn brother yẹn béèrè ló fẹ́ dá sí o. Kí sister yìí tó bẹ́ẹ̀ lọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ fún pé bàbá bàbá ẹ̀ sọ yìí pé lady yẹn kọ ẹbí sílẹ̀.
Yes, they said the baba sọ pé she wasn't reaching out to them.
So ọ̀rọ̀ ń bá kí wọ́n yẹn wọ́n pé ọ̀rọ̀ tí.
She wasn't reaching
There is one guy today, the guy was living in UK. Ó ní bóyá cousin ẹ̀ ló jẹ́. Ó nígbà táwọn lọ ṣòkú kan, mo ti gbàgbé òkú tó láwọn lọ ṣe Nàìjíríà. Ó ní òun pàdé. Ó ní láti gbà yẹn tóun bá ti wá fóònù ẹ̀, ó ní kò gbé fóònù. Family ẹ̀ náà ní ẹ̀ bọ̀bọ̀ yẹn o.
A jẹ́ pé ó ti yàtọ̀, a jẹ́ pé ẹ mọ̀ pé kọ́tọ́ wọn sọ náà, Karo Baby náà sọ ni pé bàbá bàbá ẹ̀ ni pé kò ó dà pé ẹni tó ń sá fún family ni, ó lè ní reason, ó lè ní reason, torí àwa náà, gbogbo àwa náà mí náà máa ṣe bẹ́ẹ̀ gbà mí, a máa sáfẹ́ bí.
Ẹ ó sá fún ọ náà nìyẹn.
According to nǹkan tí àwọn sister yìí sọ, wọ́n ní bàbá bàbá àwọn tí wọ́n ti pẹ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá yẹn ti sọ before now, according to interview.
Cancer, ẹ lọ padà lọ́wọ́ nígbà tó ní cancer lòún mí tẹ tó ń fẹ́ lọ́wọ́lọ́wọ́, ó dẹ̀ dúró títí títí di òun.
Samuel kò sí bá ti ráyè máa gbé yín.
Ẹ padà tẹ́lẹ̀ wò náà, ó sọ báyìí, gbogbo ìtàbí yẹn lọ́sàn-án yìí pé máàlù yìí pé tóun fẹ́ tó bá tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí.
Náà jẹ́ pé because tí Caro Baby sọ yìí ni pé àwọn èèyàn míì, ẹ mọ̀ kí tó ní kó wọ́n jáde sí, wọ́n ti tètè pariwo síta. Ó possible pé the same Emmanuel yẹn kó máa bẹ̀rẹ̀ sí lọ́ máa fẹ́ máa fi gbowó.
Exactly. Orúkọ ẹni yẹn is Emmanuel.
Nǹkan tí a ti sọ, ó wà sí pé wọ́n, in fact, wọ́n kìlẹ̀, wọ́n mọ́ dẹ́mọ́dẹ́ mọ́ nǹkan tó ń sọ, because kó tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn ló ti sọ pé bàbá lé bàbá tó bí bàbá ẹ̀, àwọn mọ̀ dáadáa. Wọ́n ní kò kì í ṣe ọmọ àti pátápátá dìde, wọ́n ní ọmọ èèyàn ńlá ni, pé òun ló tọrọ ẹ̀ dànù, pé bàbá yẹn gbọ́n complain nígbà yẹn wọn pé kò wá ẹbí, pé ó da gbẹ nínú lady yìí dẹ̀ sọ pé ẹni tó ń fẹ́ nígbà yẹn, òun pé kò òun pé ẹ̀ gbà tó mú tí ní cancer, òun ò ní boyfriend, nígbà tó ń wá ní cancer ló wá meet máàlù tó ń fẹ́ títí dì sí, pé ó dẹ̀ wà kẹrin. Ẹ lọ́wọ́ ìtàbí ẹ̀ tó ṣe náà, nígbà táwọn yẹn wọ́n ta tó ń jáde máàlù yìí sí. In fact, mo tún wà kọ́ lórí mi kò tèmi mọ́ pé òun ló fẹ́ lára ẹ̀ sọ pé ó máàlù yẹn, òun ò ní boyfriend, bàbá tó dẹ̀ wà ní cancer.
Jẹ́ni táwọn obìnrin bá wà ní love, a lè sọ.
Àlọ́ ọkọ tá à ń sọ mọ́.
So because boyfriend tó fẹ́ tẹ́lẹ̀ bọ́ síta. Mo gbọ́ tí boyfriend yẹn sọ pé nígbà tó ní òun ti ní boyfriend ẹ̀, òun ò fẹ́ wọn, òun ti lẹ́ni tó òun fẹ́. Òun ni àgbákò tó wà lẹ́yìn ẹ̀yẹn. Tó wà lẹ́yìn tó forí wọn láyà yẹn. Tí a rí owó tí wọ́n dá fún yẹn ni àgbákò yìí ranjú wọn. Àti mọ̀rú wọn. Wọ́n lè máa bá gbọ́ trainers. A máa porúkọ, a máa pe lọ́ọ̀fù oríṣiríṣi, ó dẹ̀ máa wọ̀ wá lórí. A máa jókòó sílẹ̀.
Báwo la ṣe mọ̀ ọ́ pé bọ̀bọ̀ yẹn ń gbowó lọ? Bí kò ṣe rí, ẹ jẹ́ ká máa wà careful o. Téèyàn má gbẹ̀ṣẹ̀.
Ó sọ bí a ṣe pé wọ́n ra góòlù fún wọn, sọ bẹ́ẹ̀ náà, òun náà sọ bẹ́ẹ̀ wà ní chat tó ń kà nínú fóònù ẹ̀ náà.
Ó sẹ́ni gbogbo evidence sí ọ̀kan ní 9 minutes, so wọ́n ń kà á lórí fóònù ẹ̀ jáde ni.
I'm not very conversant with TikTok and all that, but
Àwa conversant ibẹ̀ làwa sùn sí, làwa jí sí.
Mo máa wá sórí àwọn orílẹ̀ kọ̀ọ̀kan, máa kàn jókòó, máa máa wòrán tèmi, máa kàn máa wò.
Tá a fi ní mọ́ọ̀tì àti kóòtù ẹ bá wa.
A máa fún yín ní meat pie.
Látòlí lọ, ẹ bẹ̀rẹ̀ sí
Bọ́ ṣe mọ̀, it's just ẹ mọ̀ ṣe mọ̀, àánú ọmọ yẹn ṣe mí gan, ó sà.
Tó sá pamọ́.
Ojú Ọlọ́run ló tó.
Ṣé kó lè yẹ pé ó commit suicide fúnra rẹ̀ ni àbọ̀ pa?
Ọdún mi kàn fẹ́ ká ṣe lórí ọ̀rọ̀ sí pé.
Ṣe rí, depression máa pọ̀ ṣe.
ẹ ká Ṣe ni pé ẹ ká wà very very careful.
Of course.
Ọ̀rọ̀ ọmọ yìí, ó jẹ́ ṣe wù mí kó tiẹ̀ tí mo ní láti ti sọ kọ̀ọ̀kan sí.
Ẹ jẹ́ káwa máa sọ tẹ́yìn ò bá fẹ́
Ẹ jẹ́ táyì bá fẹ́ sọ, àfẹ́ sọ, àfẹ́ sọ, àfẹ́ sọ.
Ẹ jẹ́ kí n ṣe kí ni kẹ́ ló ṣe iná lára mi ọ̀tún ló sì.
Láti di kíní mú ni.
Ẹ ah.
Ìsọkúsọ ṣe. Báwo ti bá kò
Ẹ sọ tí yín náà, tábà dẹ̀ lọ sọ, ẹ lọ sùn sí bàbá wọn fẹ́ wá sókè, ẹ̀yin ẹ lọ sàlẹ̀ wọn tó fẹ́ wá sọ, fẹ́ wá sókè, wọn fẹ́ wá sọ. Ẹ̀yin mummy, ẹ̀yin mummy Unique, ẹ bọ́ sàlẹ̀, jẹ́ kí n ẹ jẹ́ n drop ní sàlẹ̀ kẹ́ lómi wá sókè. A máa sọ ilẹ̀ ṣuṣu aganu sí ẹni ká má sọ. Ẹ lọ sùn, ẹ lọ sí sàlẹ̀. Àṣì life láago 2 òru, ẹni ká má sọ̀rọ̀, ẹ lọ sùn, àbẹ́ sọ̀rọ̀.
Wọ́n wá sá lọ ṣọ́ọ̀ṣì. Wọ́n tún máa sá lọ ṣọ́ọ̀ṣì sí.
Ẹ bọ́lẹ̀, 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 àwọn tó fẹ́ sọ wà sàlẹ̀, tó fẹ́ sọ, afẹ́ sọ ń bí.
Ẹ ṣe sísà ní ẹ̀ ní fún kékeré. Ọlọ́dẹ ni wọ́n, ẹ má bàa mi sàmì.
Àwọn fẹ́ sọ̀rọ̀ ẹ̀dẹ̀ ní ẹ lọ ṣọ́ọ̀ṣì. Ọ̀rọ̀ tá a sọ, ọ̀rọ̀ tó tí ó lágbára ni, ọ̀rọ̀ tá a gbọ́dọ̀ lágbára ni, ọ̀rọ̀ tá a fẹ́ ganu sí ní àṣì life láago 1 òru kékeré lẹ pè.
Ṣe ọ̀rọ̀ létí yẹn? Ẹ nígbà nǹkan tó máa jáde lẹ́yìn ó pọ̀ ju ibi tá a wá ṣe ìròyìn lọ. Tó wà lẹ́yìn ẹ̀fà ó ní èdè lọ, ẹ máa wòrán. Because tí a bá farabalẹ̀, a rí oríṣiríṣi.
Your Highness, ẹ ti sùn ní.
Dáwọn jábúrẹ́dì jẹ mọ́.
Ẹ̀mọ̀ Your Highness tó bá ti kó bẹ́ẹ̀ kìlẹ̀ mọ́ ẹ̀ kàn sọ bí ẹ máa sọ̀rọ̀ lọ́ba lè drop mọ́. Simon, ẹ send request òkè padà ń gbà yẹn.
Ẹ máa rí oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tó máa jáde. Bí sister yìí ṣe jáde sí tọ̀tọ̀ ìmọ́lẹ̀ sí ìbẹ̀rẹ̀, àwọn kọ̀ọ̀kan náà máa bẹ̀rẹ̀ sí ní tọ̀mọ́lẹ̀ sí. Ẹ má gbàgbé o, fẹ́ẹ́ kí nǹkan ayé wa o. Ìwọ náà mi ò dájọ́ o. Ọlọ́run kò dájú wà fún àbọ̀rọ̀ lọ́rọ̀ bàbá lẹ́nu.
Ẹ ó máa fi gbá alẹ́ lábẹ́rẹ́ o. Adé lọ sùn, gbogbo kọ́ bẹ́ẹ̀ àṣọ lórí bíbá àgbéganu sílẹ̀ lọ́rọ̀ lọ́rọ̀ sọ̀rọ̀ tèmi lẹ sọ ni lọ́rọ̀ lọ́rọ̀ làjọ sọ.
Ẹ understand nǹkan tí mo sọ pé ohun tó fẹ́ sọ, ó ń tọrọ dáríjì.
Ẹ má tọ̀ ọ̀dájì bíbá inú yàrá ẹ má tọ̀ ọ̀dájì lórí ganu sí.
Wọ́n á sọ pé áságà fún ìlà.
Ìkó ṣe lórí bí àmọ́.
Jésù dáríjì mi.
Àmọ́.
Àmọ́ bóyá ṣe rí àwọn obìnrin àwa ní ọpọlọ wa ó kéré jù, sorry to say. A wà á easy láti control. A dàbí remote. Tẹ bá mú remote yà ní ẹ pé anywhere tẹ bá tẹ̀ sí ìyẹn ló máa lọ. Tàbá ti ní ìfẹ́. Mo ní lady yìí sọ tí bá lọ mú nǹkan ó ṣe bá bí ẹ lásọ̀rọ̀ ni.
Nínú ọ̀rọ̀ yìí gbogbo, ibo lẹ́ ń lọ? Àbí èmi tí mo yẹ kó tàbí ẹ̀ ń lọ wájú, ẹ̀ ń lọ sẹ́yìn?
Ó sọ síwájú, ó sọ sẹ́yìn, àwọn kan sọ pé kò sọ̀rọ̀ ẹnu ẹ̀ síta. Ẹ wo ó pèsè bọ̀bọ̀ yẹn níbẹ̀, ṣùgbọ́n nígbà tó kú díẹ̀ kẹ́mi bọ́ lẹ́nu, wọn ló da gbogbo evidence síta. Ohun tí mo ń jà láti sọ fún yín nìyẹn pé ẹ tó bá kọ́kọ́ lọ gbọ́ story tó sọ, tó bá wá ń gbọ́ nǹkan táwọn èèyàn ń dà síta, ìgbà dúró kó tó sọ̀rọ̀.
Ẹ lè dúró. Kò ń ṣọdún yìí ló ṣe interview tìyẹn, ṣọdún yìí ló ṣe interview ni.
According to nǹkan táwọn tó súnmọ́ sọ lẹ́nìí tí mo dẹ̀ follow a bit of it ma, ó fẹ́ bọ̀bọ̀ kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ẹ má sọ̀rọ̀ lọ, mò ń bọ̀, mo fẹ́ mú nǹkan, ibi pa mí.
Ó lọ ṣe bí pé bí kéèyàn lọ ṣe prayer, wọ́n lọ pray, ló ti pàdé máa yìí. According to tèmi gbọ́ lẹ́nìí, àwọn fídíò tèmi wò òbí síbẹ̀, òbí tí yóò ṣe Ọlọ́run wà bẹ́ẹ̀. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní date máa tá ìgbà
Ẹ̀yin náà sọ the same thing tí mo sọ pé bí téèyàn sí Ọlọ́run àbẹ̀ òkè, continue.
So wọ́n bẹ̀rẹ̀ sí ní ìgbà yẹn, tágbà yẹn ni wọ́n seek non solicit owó fún. In fact, wọ́n ní nínú owó yẹn pé máa yìí fi renovate church. Ó renovate ilé tí òun àti máa yìí jọ gbé, ilé bàbá máa yìí nẹ̀. Òun ló furnish ilé yẹn. Wọ́n ní ó yẹ mọ̀ pé máa yìí ó rà bóyá wọ́n ní church, ó wá ń ṣe ìyàwó olùṣọ́ bí ìyàwó yard, but family house ni wọ́n jọ ń gbé. Àwọn àbúrò máa yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ara ní to the point pé owó wọn ná. In fact, bọ̀bọ̀ kan ní ó tọrọ ₦5,000 lọ́wọ́ òun ní last week. Bọ̀bọ̀ yẹn wà ní UK. Ó ló tọrọ, ó sọ pé ebi ń pa òun, wípé òun ò jẹun sùn láti alẹ́ àná, pé ilẹ̀ ńlẹ̀ òun sùn. So kìíní yẹn long lórí gbogbo ìgbà tẹ́sán pé ó ń sọ̀rọ̀ yẹn, wọ́n ti hang ẹ̀ pa ní. Bí nǹkan tí mo mi Àríkẹ́ sọ ẹni yẹn
ẹ mọ̀ pé nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan nìyẹn.
Tí ẹkú bá fẹ́ jẹ ẹsẹ̀, ó máa máa bá atẹ́gùn sí kẹ́ni tó lẹ́sẹ̀ má bàa jí, á lè ra máa yí jẹ. So ó mọ̀ nǹkan tó ń ṣe, wọ́n ti hang ẹ̀ pa. So she did not want to talk to anybody. Kò
pé káwọn èèyàn máa ṣe rí òun.
Because ṣe rí
Wọ́n ti di létí.
Ẹni situation yẹn ó wà dáadáa. Àwọn tó bá ti bọ́ sọ́wọ́ yẹn, first thing, wọ́n máa kẹ̀yìn wọn sí gbogbo ẹbí wọn àti gbogbo èèyàn tó lè ṣí wọn níyè.
Wọ́n máa di wọn létí.
Wọ́n máa di létí, kò sí nǹkan tó máa sọ, kò ní gbọ́. Because uncle ẹ̀ tó sọ̀rọ̀ tó wà UK, wọ́n ní gbogbo àtàwọn tó sì sick, àwọn sì bá sọ̀rọ̀. Kò ṣe cancer ló pa, ó ti clear pátápátá. Bọ̀bọ́ yẹn tó sọ̀rọ̀ òun, ó ló sọ yìí pé ebi òun ò jẹun sùn lánàá, pé in fact òun ò ní data, hotspot lòun yá. The whole celebrity pé ọ sọ pé kò yé àwọn báyìí, káwọn sọ pé ah, wọ́n ta kò béèrè fún ìrànlọ́wọ́, wípé òun wá pé ó ṣe sọ pé kóun bá lè fún òun 5K kóun fi lọ ro oúnjẹ. Bọ̀bọ̀ báyìí ò disclose oye tóun fún o. Ó lóun máa ń send owó sí i. Ó ní nínú owó yẹn, ó nígbà tóun wá pè pé báwo ni afa, pé òun wá jà láti gbé padà, kò gbé kọ̀. Ó ní the next day 3 o'clock ló tó get yẹ. Ó lóun wá bẹ̀rẹ̀ pé àbáwo ni kòkó wá sọ pé owó yẹn àná òun lọ san gbèsè tóun jẹ àwọn èèyàn ní gbèsè, àwọn tóun ti gbà àwọn lọ́wọ́ wọn ládùúgbò, òun lọ sàn padà. Ó ní òun dẹ̀ jẹ́ pé ìpàtì ó má bínú, òun ò ní data lòun ní kò ṣe get òun. Bàbá yẹn sọ pé akóle tó yẹ ni pé kí ló ṣe, ó ní kò síṣẹ́ lọ́wọ́, pé òun ti ṣe ló fi dá tó fi dáná fi hàn òun pé wọ́n á ní odidi ìwọ. And people that know her say na big girl kó tó rá sọ́wọ́. I think what she's looking for pé bóyá ó wá bí ó kàn fẹ́ settle down, ṣó ti yé mi. Àwọn yẹn dẹ̀ rí pé ó fẹ́ settle down, wọ́n dẹ̀ rí pé ó ti gba owó 30 million yẹn, kò sẹ́ni tó mọ bó ṣe ná náà after owó náà donate fún àpàtì yóò wà cancer fún ibo lówó wà.
Má bínú, so ó rí 30 million gbà?
Yes, àwọn tó ń sọ lẹ́ni sọ àwọn náà donate 30M fún after. Ee, bàbá yìí, ọkọ àwọn single mother, ó láwọn máa ń sọ̀rọ̀. Gbogbo chat yẹn ó ti wà lọ́wọ́ èèyàn márùn-ún. Wọ́n láti bí a week ló ti ń sọ fáwọn èèyàn, ló ti ń forward àwọn kan
Ẹ kó tún sí, kó dà síta káwọn family òun lè, káwọn family ẹ̀ lè.
Àwọn èèyàn tí ì dá main one bọ̀, wọ́n ní ọwọ́ ẹni tí main one wà. In fact, wọ́n ní máa yìí ó pe èèyàn kan ibẹ̀ kó wọ́n fún òun ní password fóònù ẹ̀. So there's a lot going on, but what they are waiting for now is wọ́n bá sí tán làwọn ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀. So uncle ẹ̀ tó wá sọ̀rọ̀ lẹ́ni pé àwọn ti ṣe meeting family wípé àwọn ò sí, àwọn máa ṣe postmortem àbí àwọn kankan ṣáà sọ pé, but there's a lot going on in the family pé because àwọn ò mọ gbogbo nǹkan tó ṣẹ̀ṣẹ̀ jáde sí social media lẹ́nu tó ń encourage àwọn èèyàn tó bá ti confide pé kí wọ́n máa bọ́ síta kí wọ́n sọ, káwọn lè mọ báwọn ṣe máa take care of.
Ẹ má bínú, mo fẹ́ bèrè question kan. Bọ́bọ́ olùṣọ́ yẹn, ṣé wọ́n ti marry ni?
No, in fact kan wọ́n ló sọ débi pé wọ́n lọ́jọ́ kan olùṣọ́ yẹn ní kó sùn sílẹ̀ lẹ̀, ó gbé obìnrin wá nulẹ̀. She went through a lot. I don't know how to
Ẹ̀yin mi nílé, ọ̀rọ̀ náà láti gbọ́ o. Kí ni nǹkan tẹ́yin rò lórí ọ̀rọ̀ yìí? Ẹ wo bí nǹkan bá ń ṣe wá, ẹ jẹ́ á máa lanu sọ̀rọ̀. Ẹ má jẹ́ á máa dákẹ́. Ẹ má jẹ́ á dán dákẹ́ o. Bá a bá ń dákẹ́, nǹkan lè bàjẹ́ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo àwọn ẹ̀kọ́ tèmi ṣe rí kọ́nu fọ́nrán yìí, ó ṣe ní agbára gidi gan. Bẹ́ẹ̀ bá dákẹ́, tí ẹ ó bá dákẹ́, Nígbà tí gbogbo nǹkan wá rí bó ṣe rí yìí, ẹ̀ rí, àwa ẹ̀ṣẹ̀ wá ń gbọ́ òkodoro ọ̀rọ̀ later later on. Ah, ẹ wo, it is well. Àfi kọ́lọ́n kó ṣàánú ọmọ ẹ̀dá dámọ̀ ní, kọ́lọ́n kó ṣàánú wa, kó máa fìṣọ́ rẹ̀ ṣọ́ wa, káwa náà dẹ̀ ṣàánú ara wa. Ẹ wo gbogbo evidences tó jáde báyìí nísìn. Well, nǹkan tèmi kàn máa sọ ni wípé gbogbo àwọn evidence tó jáde yìí, kán má kàn keep ẹ̀, eh? They should take it out and hand it over to the police. That's the best thing to do. So gbogbo atótónu yìí kò lè ṣe actually ju kán fún àwọn ọlọ́pàá kán ṣe proper investigation lórí ọ̀rọ̀ yẹn. Ẹ wo, ẹ bá mi drop opinion yín sábàlá àríwísí. Mo rò pé ẹ ti jù síbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ má gbàgbé láti bá wa subscribe, kẹ́ ẹ dẹ̀ fẹ́ràn fídíò yìí. Ẹ wo, ẹ ṣé gan. Ire la máa rí o, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.